Aláròye máa wí o.
Ìbò 2027, èyí nìdí tí àwọn ará Òkè-Ọ̀yà fi gbọ́dọ̀ ṣàtìlẹ́yìn fún Ààrẹ Tinubu, Alága APC. Alága gbogboògbò fẹ́gbẹ́ òṣèlú APC, Ọ̀jọ̀gbọ́n Nentawe Yilwatda, sọ wípé ní gbogbo ọ̀nà pátá ló fi yẹ kí àwọn ará Òkè-Ọ̀yà fìmoore fún olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Tinubu, nítorí tí ó ṣe ohun tó dáa fún wọn nínú ìjọba rẹ̀. Ó ní kò sí ohun méjì tí ààrẹ nílò lọ́wọ́ àwọn èèyàn náà lásìkò yìí ju pé kí wọ́n fi ẹ̀mí ìmoore hàn sí i, kí wọ́n sì ṣàtìlẹ́yìn gidi fún un lásìkò ìbò ọdún 2027 tó ń bọ̀ lọ́nà yìí. Bákan náà ló gbóṣùbà ńlá fún olórí orílẹ̀-èdè yìí náà fún àwọn ètò ìdàgbàsókè tíjọba rẹ̀ ń ṣe lásìkò tá a wà yìí, èyí tó ní ó ń mú ìlọsíwájú bá orílẹ̀-èdè yìí lápapọ̀. Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 12 oṣù kejì ọdún yìí ni Ọ̀jọ̀gbọ́n Yilwatda sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ nílùú Làfíà nípínlẹ̀ Nasarawa níbi ètò kan táwọn ará ìlú Làfíà ṣe láti fi gbóríyìn fún Ààrẹ Bọ́lá Tinubu fún akọ iṣẹ́ gbogbo tó ṣe. Lára àwọn olóṣèlú jàǹkànjàǹkàn tí wọ́n wà níbi ètò pàtàkì ọ̀hún ni gómìnà ìpínlẹ̀ náà, Gómìnà Uzodinma, alága ẹgbẹ́ òṣèlú APC àtàwọn olóṣèlú ńláńlá míì láwùjọ wa. Kò sí àní-àní kankan níbẹ̀ pé Ààrẹ Tinubu fìfẹ́ hàn sí àwa tí a jẹ́ ẹ̀yà Haúsá, àwa tí a jẹ́ ará Òkè-Ọ̀yà. Ọ̀pọ̀ nínú àwọn iṣẹ́ ìdàgbàsókè gbogbo tíjọba rẹ̀ ń ṣe lọ́dọ̀ wa ni wọ́n ṣe sí i. Ìfẹ́ àìṣẹ̀tàn gidi ni Ààrẹ Tinubu ní sí àwa ará Òkè-Ọ̀yà, ó sì ń ṣe àwọn nǹkan gidi fún wa lásìkò yìí. Kò fẹ́ kí ìyà ohun gidi ó jẹ wá, kò fẹ́ kí a kábàámọ̀ pé a dìbò fún òun lásìkò ìbò ọdún 2023. Ìjọba àpapọ̀ ń ṣe àwọn ojúlówó ọ̀nà tó dáa sáàrin ìlú. Àpẹẹrẹ rẹ̀ ni èyí tó lọ láti ìpínlẹ̀ Sokoto sílùú Badagry nípínlẹ̀ Èkó. Omi máa wà fáwọn àgbẹ̀ fún nǹkan ọ̀gbìn wọn. Bákan náà làwọn aráàlú máa rí omi gidi mu, àwọn aráàlú máa jẹ àǹfààní iná mọ̀nàmọ́ná. Ìjọba Ààrẹ Tinubu ń ṣe ojú irin fún rélùwéè láti Àbújá dé Kánò títí dé orílẹ̀-èdè Niger. Bí wọ́n bá parí àwọn iṣẹ́ ìdàgbàsókè gbogbo yìí, ìgbé ayé ìdẹ̀rùn máa dé bá àwọn olùgbé Òkè-Ọ̀yà, yóò sì rọrùn gidi fáwọn àgbẹ̀ lókè-ọ̀yà láti kó èrè oko wọn lọ sí gbogbo ibi tí wọ́n bá fẹ́. Kódà àwọn orílẹ̀-èdè bíi Burkina Faso, Sudan àti Chad máa nífẹ̀ẹ́ sí láti bá wa dòwò pọ̀. Ètò ọrọ̀ ajé wa lápá Òkè-Ọ̀yà náà máa gbèrú sí i dáadáa. Gbogbo àwọn iṣẹ́ ìdàgbàsókè gbogbo tíjọba Ààrẹ Tinubu ń ṣe yìí fún ìlọsíwájú ẹ̀yà Haúsá ni. Fún ìdí èyí, kò sídìí tí a kò ṣe gbọ́dọ̀ ṣàtìlẹ́yìn fún un lásìkò ìbò ọdún 2027. Òun ni gbogbo ẹ̀yà Haúsá gbọ́dọ̀ tẹ̀lé. Ìjọba rẹ̀ ló ṣe wá láǹfààní jù lọ. Mi ò rò wípé a tún lè ní olórí mi-ín lórílẹ̀-èdè yìí tó máa ṣe nǹkan mèremère bíi èyí tí Ààrẹ Tinubu ń ṣe fún wa. Lásìkò tó ń gba àwọn ọmọ ẹgbẹ́ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wàá darapọ̀ mọ́ APC nílùú Làfíà wọlé, Ọ̀jọ̀gbọ́n Nentawe Yilwatda dúpẹ́ gidi lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ náà pé nítorí táwọn aráàlú ń rí iṣẹ́ gidi tó ń ṣe làwọn ọmọ ẹgbẹ́ míín ṣe wàá darapọ̀ mọ́ ẹgbẹ́ àwọn. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.